Yeah. You are welcome. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ètò wo là ń sọ ganan? Ó ti gorí afẹ́fẹ́. Ìjíròrò, ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Ìjíròrò, ètò tó fakọyọ lórí Wisdom Media Television. Ìjíròrò, ká sọ̀rọ̀ nípa family, bá ṣe máa kẹ́bí mọ́ra. Ìjíròrò, ọ̀rọ̀ nípa ọkọ àtìyàwó, bó ṣe máa fìfẹ́ lò. Ìjíròrò, kílẹ̀ wí náà? Ìjíròrò.
Ẹ kú ojúmọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibi tẹ́ ti ń wò wá lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard Television. Ìjíròrò lètò tó ń dé sétí gbọ̀nyín pẹ̀lú èmi ọmọ yín, Ambassador Rotimi Orílùwà, ọmọ wòlíì obìnrin lèmi. Èmi lọ́ní kíkẹ́ ọní títẹ̀ ọní ṣéjì ọjọ́ lálẹ́ lágbára, ọmọ lóbì mọ̀ṣún, ọmọ lóbì èyí àríjú gan, ọmọ lóbì kọ̀lá rẹ́gísọ ẹ. Èmi lọ́mọ òsì àṣìṣẹ́ mọ́lẹ́gbẹ̀rin wọ ọmọ amúdàsílẹ̀ mogun ẹnu tún ní ṣe, torí wọn kì í tún mogun ẹnu pani lásìsẹ́ iná mogun ẹnu tún ní ṣe. Tó ẹ káàbọ̀, ẹgbẹ́ àpèrè yín kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan ṣáájú. Ọlọ́run ọba mi òkè ìbàrẹ̀ o, àpálá tó solé ayérò, ẹ̀mí àwọn wòlíì gbèngbè nìkan awo má ṣe gbé awo bí ọ̀pá ìlẹ̀kẹ̀. Ọlọ́run bàbá ọmọ tó ń jẹ mímọ́, tó mu mímọ́, tó fi mímọ́ bora, àríro àrà, ẹlẹ́yinjú ẹgẹ́, ó kérékéré okun inú ẹ̀dá, tóbi tóbi okun inú àwọn ọ̀run. Ìní ni ọjọ́ tó gbẹ̀yìn nínú Sátidé tó gbẹ̀yìn ẹ ní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú oṣù kẹjọ. Láyọ̀ àti àlàáfíà, èmi àti yín, Ọlọ́run ọba mi dá èmi àti yín sí, ó pa wá mọ́ tilétilé, tẹbí tabara. Ṣé ẹ mọ̀ pọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu? Ọlọ́run ò ṣe tèmi àti rẹ bẹ́ẹ̀. À kábíyèsí, ògo ni fún orúkọ mímọ́ rẹ̀. Àwa fi gbé orúkọ mímọ́ rẹ̀ ga ni. Pàápàá jùlọ, mo tún ń kí gbogbo ọmọ Òsì Èkìtì, London Ìdó Òsì local government lé Èkìtì lọ́hùn, ọmọ Òsì Èkìtì, Òsì Àṣìṣẹ́, pé ẹ kú oríire tí ọba tuntun, ọba Stephen Alabi, èyí tí yóò gorí ìtẹ́, tí ó gbà pa àṣẹ lónìí láti ọ̀dọ̀ gómìnà wa, gómìnà Oyèbánjí, gómìnà ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti wà níbi ayẹyẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí gbogbo ọmọ Òsì nílé lóko lẹ́yìn odi pé a kú oríire o. Ìgbà kábíyèsí ọba Stephen Alabi yóò san wá sówó, yóò san wá sọmọ, yóò san wá sí àlàáfíà, ìkú baálé ọ̀rọ̀. Gbogbo nǹkan burúkú nílùú Òsì Èkìtì tá a sọ pé àfẹ́ mọ́ lọ́lọ́run ọba mi ti bá wa gbádànù. Kábíyèsí o, àkìyìn o, kábíyèsí o. Ló tá a fẹ́ sọ lónìí, ètò tá a ti ń bá bọ̀ láti ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, ọ̀sẹ̀ kẹta rèé, tí a pè ní àmúyẹ ọkùnrin rere, àmúyẹ ọkùnrin rere, the quality of a good man. Ẹ mọ̀ pé a ti sọ tàwọn obìnrin, the quality of a good wife in the house. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo gbà, ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ ni mo gbà pé kí ló dé tó jẹ́ ti obìnrin nìkan lẹ́ ń sọ? Mo ti ń sọ tàwọn ọkùnrin bọ̀ báyìí. Apá kejì rẹ̀ rèé. Mo ti sọ tapá kìíní náà ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Apá kejì rẹ̀ rèé, àwọn àmúyẹ ọkùnrin rere. Ṣé ẹ mọ̀ wípé ọkùnrin ni olórí ilé? Bíbélì sọ pé ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín, ẹ máa fẹ́ràn àwọn aya yín. Nígbà tó sọ fún àwọn obìnrin pé ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, nítorí pé Ọlọ́run fi wá ṣe orí. Bí Ọlọ́run ṣe fi wá ṣe orí tí obìnrin jẹ́ ọrùn yẹn, ẹ mọ̀ pé ibi tí ọrùn bá yí orí gbà náà ni orí yóò gbà. Ìyẹn ni ọkùnrin fi gbọ́dọ̀ mọ̀ pé ó gbọ́dọ̀ ní àwọn àmúyẹ kan kí ọrùn tó ń yí ọ tí í ṣe aya rẹ yẹn kó má bàa yí ọ dànù sígbó, kó má bàa fẹ́ ọ dànù. Nítorí pé a gbọ́dọ̀ rí àwọn àmúyẹ kan, the quality, we must see a quality in you that will qualify you to become a good husband, a good husband. Àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ làyé ara wa, torí pé àwa lè bá lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni pé kì í ṣe gbogbo ìgbà náà la máa gbọ́dọ̀ máa pàṣẹ nǹkan tí mo fẹ́ rí, nǹkan tí mo fẹ́ rí. Tó o bá ti ń do lórí pé nǹkan tí mo fẹ́ dandan rè, wò ó, obìnrin ò ní pẹ́ dà ẹ́ lágbónú. Alábùkún ní fún ọmọdé náà torí tó fọgbọ́n ṣe, nítorí pé ìwọ ọkùnrin tó mọ̀ pé ó níran ọjọ́ iwájú ni mò ń bá sọ̀rọ̀. Kì í ṣe àwọn ọkùnrin tí wọ́n níran tó yẹ pé wọ́n ti ya ìkanra bọ̀n, wọ́n yí ìkanra bọ̀n lédè Èkìtì, tó bá wùwù kò sọ kò kàn wọ́n. But àwọn ọkùnrin tó ní ìran ọjọ́ iwájú, tí wọ́n níbi tí wọ́n ń lọ, tí wọ́n ń ṣe làálàá lórí ọmọ, tí àwọn náà ń gbàdúrà pé káwọn jẹ oúnjẹ ọmọ, káwọn jẹ èèyàn láyé, kọ́mọ wọn jẹ èèyàn lójú ẹ̀mí tiwọn, kọ́mọ wọn rántí wọn nígbà tó bá di ọjọ́ alẹ́. Torí ṣé orí gbogbo kókó jàǹjàǹ agídí tó ń ṣe lónìí, mo lè gòkè, mo lè sọ kinní kan, kó kẹ́rù jáde nínú ilé tí mo fẹ́ rèé, èmi ni mo fẹ́ sílé, mi ò fẹ́ rí nínú ilé lójú àwọn ọmọ rẹ̀, tó sì bẹ̀ sí ń fìyà jẹ, tó ń ná, tó ń dùbẹ́ ní máa kú. Ó mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀ wá kẹsàn-án rẹ̀ lọ́jọ́ alẹ́. Bá ti wù kó lówó tó, kó lọ́lá tó, kò ní ipò tó, kó má tiẹ̀ tún wá lówó gan, ó máa kẹsàn-án lọ́jọ́ iwájú, nítorí pé gbogbo ohun tó bá ṣe sí ìyá àwọn ọmọ ẹ̀, bá ti wù kí ìyá wọn burú tó, wọ́n mọ̀ sórí ẹ̀jẹ̀ omi àti ẹ̀jẹ̀ tó jáde lára ìyá yẹn gan lásán, bond yẹn ó máa ń so ọmọ pẹ̀lú ìyá rẹ̀. Èyí tí ó tiẹ̀ jókòó gan, tí ìyàwó rẹ̀ wà, tó fẹ́ràn aya rẹ̀ dáadáa, tó fẹ́ràn àwọn ọmọ rẹ̀ dáadáa, wò má jẹ́ ń tàn ẹ́, ọmọ máa ń fẹ́ràn ìyá wọn ju Bàbá wọn lọ. Bá ti wù kò ṣètò ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn kí ẹgbẹ́ ẹ máa kí gba ah, o kò lè bá mi sanwó school, kò lè bá mi san gbá, kò lè bá mi sanwó responsibility mi ni, èmi mo fẹ́ ṣe gbá, èmi mo fẹ́ ṣàwòwò. Ọkàn kú dànù, ọkàn dànù, ọkàn kú dànù. Ìyá ó padà jèrè ọmọ. Èyí tí ìyá náà bá lòun lágbára láti gbé, jẹ́ kó bá gbé. Wọ́n á fẹ́ lọ sínú àwọn àmúyẹ yẹn. Ọkùnrin rere gbọ́dọ̀ bo ìhòòhò aya rẹ̀. A good husband must cover the nakedness of his wife. Ọkùnrin rere tó jẹ́ ọkùnrin rere, àwọn àmúyẹ tá gbọ́dọ̀ rí nínú ọkùnrin rere ni pé kí ọkùnrin rere kó bo ìhòòhò aya rẹ̀, ìhòòhò aya rẹ̀. Mo rántí ọdún bíi mélòó kan sẹ́yìn nígbà tí mo ní àlejò kan tó wá kí mi. Àlejò yẹn dẹ̀ jẹ́ni tó súnmọ́ mi bí ìyá náà sí mi náà ní àlejò yẹn lọ́dún náà lọ́hùn. Ọdún tí mo ń sọ yìí yóò ti máa lọ bí ọdún bíi 16 báyìí, bí ọdún bíi 16. Nígbà tóbìnrin òun dé, àtòun àtẹnitọ́jọ́ wá lọ́dún náà lọ́hùn tó jẹ́ àbúrò mi ní ìyàwó mi bá gbóúnjẹ fún wọn. Ń gbogbo jẹ fún wọn, gbé ẹ̀bà fún wọn. Ẹ̀bà ló tẹ̀ fún wọn lọ́jọ́ náà lọ́hùn. Mo ń fi tèmi ṣe àpẹẹrẹ. Ẹ̀bà ló tẹ̀ fún mi lọ́jọ́ náà lọ́hùn. Ọbẹ̀ ata sì ni èmi máa ń jẹ nínú ilé. Òun bá gbé ẹ̀bà fún wọn pẹ̀lú ọbẹ̀ ata. Nígbà tí wọ́n máa gbà á, tí wọ́n bẹ̀ sí, ah, ó fewédú sí ni, báwo ló wọn ìyá yẹn kọ̀ bẹ̀ sí sọ̀rọ̀ ni, kí ló dé tó fewédú sí kínní? Kí ló dé tó ṣe gbá? Kí ló dé tó ṣàwó? Kí ló dé tó ṣe kòkò bàbá ṣàṣọmọ ni? Wò ó màmá, torí pé mi ò kí ń jẹ ewédú ni ò ṣe ń ṣe ọbẹ̀ tí baálé ilé kì í jẹ, ìyáálé ilé kì í ṣe rárá àti rárá. Ẹ̀yin tẹ́ ẹ wá wò pé ẹ fẹ́ràn ewédú, nígbà tó ti gbé ọbẹ̀ ata fún yín yẹn, ẹ wá sọ pé aya mi, mi ò lè jẹ ẹ̀bà yìí láì jẹ́ pé ọbẹ̀ ewédú wà nínú rẹ̀. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí ní tí mo sọ fún wọn nìyẹn. Tó ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ọkùnrin mi yóò ẹ má máa dá lóhùn, bó ṣe máa ń ṣe nìyẹn, ṣé kò yẹ kó mọ̀ pé òun máa gbogbo ewédú sí, òun máa ṣe bá, òun máa ṣàwo? Yóò bẹ̀ sí ń condemn ìyàwó rẹ̀, yóò máa nail ìyàwó rẹ̀ níwájú àwọn ẹbí rẹ̀. Ọkùnrin rere gbọ́dọ̀ bo ìhòòhò aya rẹ̀. Bá ti wù kó rí, ó gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún bàbá rẹ̀ àbí fún ìyá rẹ̀ àbí fún àbúrò rẹ̀ àbí fún ẹ̀gbọ́n rẹ̀ láti rí aya rẹ̀ fi, nítorí pé ẹ omi àti ẹ̀jẹ̀ ara rẹ̀ ni ó ti dàpọ̀ mọ́ ara rẹ̀. Ohun tí wọ́n bá ṣe sí ìyàwó rẹ̀, kì í ṣe ìyàwó rẹ̀ náà ń ṣe sí o, ìwọ fúnra ara ẹ̀ gan náà ń ṣe sí. O gbọ́dọ̀ fi àyè sílẹ̀ láti fún àbúrò rẹ̀ láti rí ìyàwó rẹ̀ fín. O gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún ẹ̀gbọ́n rẹ̀ láti rí ìyàwó rẹ̀ fín. O gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún bàbá rẹ̀ láti kàn máa yọnu sí ìyàwó rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa lọ létí wà lọ fẹjọ́ ìyàwó ẹ̀ sùn. Nígbà tí ìyá rẹ̀ bá ń bọ̀, á ti gbéná lórí nítorí ẹjọ́ ìyàwó ẹ̀ tó tò níwájú ẹ̀. Nígbà bá dé, yóò bẹ̀ sí kọ̀dẹ̀ wo tó bá ṣọ́ra, tó bá wọ̀ fún ẹ, ó máa kẹ́rù jáde ńlé ọmọ mi ní, ó máa ṣe gbá, ó máa ṣàwọ́ ẹ. Ọkùnrin rere, ó wrong. It's a very wrong idea. It's a wrong idea. You must be able to cover the nakedness of your wife in the presence of your friend, in the presence of your relative. Ẹ bóyá wọ́n ti ẹ bàbá àtìyá rẹ̀ dé wá kí yín. Nígbà tí wọ́n wá kí yín, ìyàwó ẹ̀ wá gbóúnjẹ fún wọn. Mistakenly, wọ́n rí pé yọ̀já oúnjẹ yẹn. Àwọn wá dìde, wọ́n sọ pé, "Kí ló dé tí yọ̀já oúnjẹ báyìí? Ṣé bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe?" Ìwọ ló máa sọ pé, "Ẹ wò ó, ní tí mo fẹ́ nìyẹn, ó ti gbàgbé pé ẹ̀yin ò kì í jẹ iyọ̀ bíi tèmi. Ní tí mo fẹ́ nìyẹn, torí pé mi máa ń like láti máa jẹ iyọ̀ ló ṣe buyọ̀ sí tó tó bẹ́ẹ̀ yẹn. So ẹ má bínú, á ṣe oúnjẹ míì fún yín tó yàtọ̀ tí iyọ̀ ò ní já." Ẹ kì í ṣe kó wá máa dáhùn pé ẹ bó ṣe máa ń ṣe nìyẹn, mo ti kọ́ kọ́kọ́ kò gbọ́, mo ti ṣe kinní kan, mo ti ṣe gbá, mo ti ṣàwo. Wo, tó bá jí ọkùnrin rere, bá ti wù kí ìyàwó rẹ̀ rí, o gbọ́dọ̀ bo ìhòòhò rẹ̀. Àwọn ibi tó dà kó kù, ó kù díẹ̀ káàtó fún ìyàwó rẹ̀, o máa gbọ́, o gbọ́dọ̀ blend ẹ̀, nítorí pé olùrànlọ́wọ́ lẹ́yìn méjèèjì jẹ́ fúnra yín. Kì í ṣe nípa ti owó nìkan ló fi jẹ́ olùrànlọ́wọ́ fún, kì í ṣe nípa ti pé kó raṣọ fún nìkan ló fi jẹ́ olùrànlọ́wọ́ fún, ṣùgbọ́n nípa bíbu àṣírí rẹ̀, nípa bíbo àwọn ìwà rẹ̀ níbi tó kù díẹ̀ káàtó, nítorí pé kò sẹ́ni tó pé, nobody is perfect. We are all working towards perfection. Ọmọbìnrin tí o fẹ́ sínú ilé yẹn kì í ṣẹrú, wọ́n mú láti ilé ibì kan wá ní níbi tó ti kọ́ ẹ̀kọ́ yẹn, ó yàtọ̀ sí wọ ibi tí wọ́n ti kọ́ ẹ̀kọ́. So you don't expect 100% perfection in your wife. You don't expect that. For you to expect 100% perfection in your wife, automatically you need to work hand in hand. O gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti bá ṣiṣẹ́. Àwọn ibi tó dà pé ó kù díẹ̀ káàtó sí fún, ìwọ ló máa blend ẹ̀. Ìwọ ló máa blend ẹ̀. O gbọ́dọ̀ bo ìhòòhò aya rẹ̀. Wàá kọ́lé akátá wo gbogbo tó fẹ́ bọ̀ fún ẹnìyẹn tí ìyá ẹ̀ tiẹ̀ wá gan, ó gbọ́dọ̀ fi àyè sílẹ̀ kí ìyá ẹ̀ tiẹ̀ sọ pé, wo ìyàwó ẹ̀yẹn, báwo ló ṣe ń ṣe sí? Ah, báwo ló ṣe ń ṣe sí kẹ̀? Aya mi ni ó ń ṣe dáadáa. Kó má máa fún ẹ ní nǹkan tó fẹ́ gan. O gbọ́dọ̀ your mouth, ẹnu ẹ, o gbọ́dọ̀ fi sọ̀rọ̀ ọ̀rọ̀ tó dá sínú ayé aya rẹ̀, torí Bíbélì sọ pé bí ẹ ti wí létí mi ni èmi Ọlọ́run yóò ṣe. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ elder lónìí, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ díákónì ọkùnrin nínú ìjọ Ọlọ́run tó yẹ pé wọ́n sì lọ ń rojọ́ ìyàwó wọn fún màmá wọn. Mommy's pet ni wọ́n.
Bó o di ìránṣẹ́ Ọlọ́run, ṣé èèyàn mì pé bóyá o máa mọ bó ṣe ń hùwà láàrin ìwà àtaya ẹni? Pé elder ní ẹni ní church, you minister the word of God, does that mean you know how to behave? Does that mean you know how to behave to your wife? Ẹ̀kọ́ ni láyé ọ̀tọ̀, èèyàn máa ń kọ́ ni. Is a university that we don't graduate. Ilé ẹ̀kọ́ gíga tó yẹ pé èèyàn kì í ṣe graduation, èèyàn máa kẹ́kọ̀ọ́ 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 títí tó máa fi wọlé sùn ni. Ẹ wo, ẹ má jẹ́ àgbàgbé, iléeṣẹ́ kan ló ṣe agbátẹrù ètò yìí. Àwọn náà ní Nọ̀pá Abábíta, Nọ̀pá Abámisọ. Àwọn ní Wisdom Yard Nigeria Limited tí wọ́n ṣe Nọ̀pá Abábíta, Nọ̀pá Abámisọ, Nọ̀pá Abátọ́ni. Ẹ máa lo Nọ̀pá fún ìlera ara yín. A fẹ́ dé abala ìpolówó ọjà. Àmójú ẹ̀rọ mi bá ń gbé òkè, mò ń bọ̀, mi ò tí ì dé.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú. Eléyìí non alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé body. Gbogbo mi ti máa lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni? Mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, àti ṣá ra ra Nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of bile.
Ẹ káàbọ̀ padà láti abala ìpolówó ọjà. Ẹ àwọn iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò ẹ òun lẹ̀ ń wò polówó wọn. Ẹ̀yin náà lè ṣe agbátẹrù ètò ẹ, pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀wọ̀n lójú mọ́wòmáwòrán ẹ̀kẹ́ ẹ̀ darapọ̀ mọ́ wa láti bá wa dòwò papọ̀. Ẹ ọmọ alájẹ ni wá, àwa ẹgbọ́jà lẹ́kẹ́ àwa máta àkí ọ̀gá àgbà ẹ̀gẹ́ wa aláṣẹ ìkànnì amóhùnmáwòrán yìí. Ẹ àwọn náà ni Dr. Prince Adeleke Noah Ọ̀sìn Àjàlákù Sàǹgbà transformer fáwọn bọ́ìsì tí ò ní electricity. Gbogbo ìgbà lọ̀gá ìfi máa ń wà pẹ̀lú wa. Láṣẹ Ọlọ́run ọba mi òkè, ẹ ti ga lórúkọ Jésù, ẹ ò ní wálẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, ẹ ilé ìgbéyàwó jẹ́ ilé ẹ̀kọ́ tí ènìyàn kì í graduate. It's a university that you never graduated, not until when you die. It is when you die that you graduated from the university of marriage. But in as much as you are still alive, together with your wife, together with your spouse, let me tell you this, you will never graduate, because lójoojúmọ́ ló máa máa rí nǹkan tuntun nínú obìnrin yẹn tí wàá máa wò pé ìyàwó mi ò kí ń hùwà báyìí. Tó bá rí pé ó wù, ìgbà tó hùwà tó dáa, ǹjọ́ padà lọ bóbi rẹ̀ pé, "Ah, ọmọ yìí ó ń hùwà gidi, ó ń wù mí lórí"? Ó ṣe jẹ́ ìgbà tó bá rí nǹkan tí ò dáa nínú ọmọbìnrin yẹn ló máa padà lọ bá àwọn òbí rẹ̀ tó máa sọ pé, "Ah, àṣìfẹ́ lélẹ́yìí o, kíní kan," torí pé o ti ń pẹ́ àìmọye pásítọ̀ tó ṣe ìfẹjọ́ ìyàwó ẹ̀ ń sun òbí. Kì í pé wọ́n ń kẹ́kọ̀ọ́ nínú ilé Ọlọ́run, pé wọ́n ń kọ́ àwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́, ìyẹn ò mí pa àwọn fúnra ara wọn mature nínú marriage. Yes, because ìrìn àjò tí ènìyàn rìn rí ni ìrìn àjò tí ènìyàn rìn rí. Àwọn bàbá àti ìyá tó dẹ̀ yẹ kó jókòó kí wọ́n wòye ṣàkùn pé òkè báyìí là ń ṣe, báyìí là ń ṣe, àwọn ya tún dìde láti wá máa condemn ìyàwó ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. In tó bá fẹnu rẹ pé obìnrin rẹ, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Má jẹ́ ntọ́ ẹ̀. Tó bá sọ pé, "Ah, ìyàwó mi, mo like ẹ̀ wo, ìyàwó dáadáa ni mo fẹ́, ìyàwó gidi ni mo fẹ́," lọ́lá Ọlọ́run ò ní yọnu nínú ilé, ikú ò ní pa ẹ́, bó ṣe máa rí nìyẹn o. Ṣùgbọ́n tó bá sọ pé, "Ah, ọmọbìnrin, wàhálà ẹ̀ ti pọ̀ jù, ìyọnu rẹ ti pọ̀ jù, àṣẹ àjẹniyẹ o, kíní kan o, ẹgbá o, ó ti burú jù," wo, ó máa máa burú sí ni, torí ohun tó fẹnu ara rẹ sọ ni ó máa máa burú. O kì í rí nǹkan gidi nínú ìyàwó ẹ. You don't appreciate your wife. Wọn ò ń ṣọkùnrin dáadáa. Ìyẹn àkọ́kọ́. Ọkùnrin rere ó gbọ́dọ̀ bo ìhòhò aya rẹ̀. Gbọ́, ọkùnrin rere kò gbọ́dọ̀ gbé ìyàwó rẹ̀ sọ́wọ́ mọ̀lẹ́bí, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. That's the quality of a good husband. Ìkejì ni ẹ o, ó gbọ́dọ̀ gbé ìyàwó ẹ sọ́wọ́ mọ̀lẹ́bí. Ayé ẹbí ẹ dúró lọ́tọ̀, àyè ìyàwó ẹ dúró lọ́tọ̀, wàá fún kálukú ní gap. Ó gbọ́dọ̀ gbé mọ̀lẹ́bí ẹ sọ́wọ́ ìyàwó ẹ, ó dẹ̀ gbọ́dọ̀ gbé ìyàwó ẹ sọ́wọ́ mọ̀lẹ́bí láti máa yọnu sí wọn, torí ìjà tẹ́ ẹjọ́ jà lónìí, tó lọ ń fẹjọ́ sùn àwọn àbúrò ẹ, tó ń fẹjọ́ sùn àwọn ẹ̀gbọ́n ẹ, tó ń fẹjọ́ sùn bàbá ẹ, tó ń fẹjọ́ sùn ìyá ẹ, ò ń paint ìyàwó ẹ lórúkọ burúkú níwájú wọn. Kò sígbà tí ọmọbìnrin yẹn bá yọ, ohun tó sọ nípa ìyàwó ẹ yẹn ló máa kọ́ wá sí wọn lọ́kàn. Ìyàwó lágbájá tán sọ pé ìyàwó lágbájá ló ń bọ̀, bó ṣe ń bọ̀ yẹn, wèrè ni o. Bóyá ìyá ẹ dúró, o ti rojọ́ ìyá ẹ, o ti rojọ́ ìyàwó ẹ fún ìyá ẹ, ọ̀rẹ́ ìyá ẹ dẹ̀ wá kí ìyá ẹ. Bọ́mọbìnrin yẹn ṣe yọ, ń ṣe ni ìyá ẹ bá máa sọ fọ́ọ̀rẹ́ pé, "Ah, ọmọbìnrin ìyàwó ọmọ mi, olórí burúkú gbà ní, àṣìfẹ́ ọmọ wọ́ọ̀dù ni, àṣìgbé ni, àṣìṣe kíni kan." Kí ló ń tún ṣe yẹn? O ti ń transfer, wọ́n ti ń transfer aggression yẹn sórí ọ̀rẹ́ ìyá ẹ̀ náà. Ìgbà tí ọ̀rẹ́ ìyá ẹ̀ bá máa náà máa rí, òun ò ní wádìí pé kí ló ṣe, òun náà máa máa sọ pé ọmọ burúkú ni. Ó ti ń paint ìyàwó ẹ̀ red. O gbọ́dọ̀ gbéyàwó ẹ sọ́wọ́ mọ̀lẹ́bí ẹ, sọ́wọ́ bàbá ẹ, sọ́wọ́ ìyá ẹ, sọ́wọ́ àwọn àbúrò ẹ, sọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ. O lè lábúrò tó ń gbé lọ́dọ̀ ẹ, ayé ìyàwó máa dúró lọ́tọ̀, ayé àbúrò máa dúró lọ́tọ̀. Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ, most of the time tábúrò ẹ ń gbé lọ́dọ̀ ẹ yẹn, ta ló ń ṣe oúnjẹ tábúrò ẹ ń jẹ? Wáì tó fi máa sọ ìyàwó ẹ̀ dẹrú fábúrò ẹ̀? Àbúrò ẹ̀ tó mọ̀ tó jóbìnrin tó lè dáná nínú ilé, Àtà ló yẹ kó kọjá sí kitchen? Most of the in-laws today, ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò ọkọ ló máa jókòó tí wọ́n máa rọsẹ̀. They are expecting the wife to come and feed them, láti wá dáná fún wọn, to prepare food for them, which is very wrong. Kò sẹ́sẹ́nu ẹ̀ tí àbúrò àti ìyàwó ẹ̀ bá jẹ́ ọ̀rẹ́, bábúrò ẹ̀ bí ìyàwó ẹ̀ ṣe ń wọ kitchen pé àbúrò ẹ̀ dé báyìí o, àbẹ́gbọ́n ẹ̀ dé tó jóbìnrin tí wọ́n wá kí wọn, bó ṣe ń wọ kitchen, àyàmì àyàmì dán ríru ẹ̀ dáadáa, ayayayaya, èmi àti yín la máa jọ dáná kitchen lẹ́nu, nítorí ìrẹ́pọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Kì í ṣe káàbùrù ẹ̀ wá rọsẹ̀ kó máa wò. Actually, àwọn ilẹ̀ òkè wọ́n ti ẹ̀kúndùn kìíní ẹ̀, ṣèbí ìyàwó ẹ̀gbọ́n mi ni. Of course, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni. You should die because of you. Ṣé wọ́n ló fẹ́ ni àbẹ́gbọ́n ẹ̀? Lóòótọ́ gbọ́dọ̀ fẹ́ràn gbogbo mọ̀lẹ́bí. So bó bá ṣe gbé ìyàwó ẹ làwọn ẹbí ẹ máa ṣe gbé. Tó bá pọ́n ìyàwó ẹ lé, tó gbé gẹ̀gẹ̀gẹ̀, tí ìyàwó ẹ náà bá yọ sí wọn, wọ́n á rí bí ẹni àpọ́nlé tó jẹ́ ìdùnnú fún ọmọ wọn. Wọn ò ní máa rí ẹni bí ẹni ìbànújẹ́. Kí ìyàwó ẹ̀ gan má máa fún ẹ ní nǹkan tó fẹ́nu lé, o gbọ́dọ̀ blend ẹ̀. O gbọ́dọ̀ torí ti bẹ́ẹ̀ lọ sọ fún àwọn òbí ẹ̀ kó máa paint wọn ìyàwó ẹ̀ ní red níwájú àwọn òbí ẹ̀. O gbọ́dọ̀ pọ́nlé níwájú àwọn òbí ẹ̀ débi pé táwọn òbí ẹ̀ bá rí àpọ́nlé tó bá fún gan, á máa wò pé ha, ìyẹn ni pé gbogbo bí mo ṣe ń fìtínà ọmọkùnrin nínú ilé, kò délé lọ sọ fún àwọn òbí ẹ̀, wá rí pé ọmọbìnrin yẹn máa yí padà. Ìyẹn kejì. Kẹta, ọkùnrin rere gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹbí aya rẹ̀. Àwọn ẹbí ìyàwó ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ò bọ̀wọ̀ fẹ́ bí ìyàwó lónìí, tó yẹ pé ẹbí ìyàwó wọn ṣe náà dàbí àkísà inúlẹ̀ níwájú wọn. Ṣèbí Yorùbá ló sọ wípé aya burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe rí. Ó lè fẹ́ ìyàwó burúkú káwọn àna ẹ̀dá wàá máa rotí ọlá àwọn àna ẹ̀. Àwọn àna ẹ̀ mọ́ ìyàwó ẹ̀ lára pé àyà ìyàwó mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀, bàbá ìyàwó mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ dẹ̀ wá jẹ́yàn bẹ́ẹ̀, ìwọ fúnra rẹ náà, you can blend them because the two family has come together, they are now one. Ṣó rọrùn ni kéèyàn tó yọ̀ǹda odidi ọmọ fún ilé tí ò mọ̀ rí? A sọ pé a lọ gbàdúrà, a lọ ṣe kíní kan, a lọ ṣe gbá ẹ, òkè wọn destiny wọn da kan fẹ́ra wọn, àwọn ẹ̀yìn bá fẹ́ra wọn, ẹ̀ mọ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà jèjì lọ ni. Wọn ọmọ lẹ́yìn rí, ẹ̀ ń ṣẹbí, ẹ̀ ń ṣara. Eléyìí wá láti Èkó, eléyìí wá láti Sókótó, wọ́n dẹ̀ dàpọ̀, wọ́n di ẹyọ kan, wọ́n di ẹbí kan. Ó ti gbàgbé pé ẹni téèyàn yọ̀ǹda ọmọ fún, èèyàn ti mú bí ọmọ ni, èèyàn ti sọ di omi ara rẹ̀, èèyàn ti sọ di ẹ̀jẹ̀ ara rẹ̀. Automatically, what you do to your wife bounce back on them. Tó bá dùn ìyàwó ẹ̀ nínú, expect your in-law to be happy with you. Tó bá ṣe burúkú sí ìyàwó ẹ̀, tó fìtínà ìyàwó ẹ̀, ó rò pé inú àwọn àna máa dùn pé àwọn ọmọ táwọn dá ẹ̀jẹ̀ lé lórí. Ṣé ìwọ náà lè bímọ? Ìwọ fúnra rẹ̀ tó wò mí tó jẹ́ ọkùnrin, àwọn ọmọ tó bí tó jẹ́ obìnrin, kí wọ́n wá bọ́ sí ọwọ́ ọkùnrin kan, kọkùnrin ẹ̀ máa fìyà jẹ wọ́n, kó má pọ́n wọlé. Ìwọ tó jẹ́ bàbá tó rán ọmọ yẹn nílé ìwé, tó làágùn lórí ọmọ yẹn, bóyá o fi iṣẹ́ lé ọmọ yẹn lọ́wọ́, tọmọ yẹn kọ́ṣẹ́, tó ṣe freedom fún, tó ṣí ṣọ́ọ̀bù fún, ẹnìkan wá fẹ́ ọmọ yẹn, ó wá maltreat ọmọ yẹn, ó wá ń fìyà jẹ ọmọ yẹn, ṣé o rò pé inú ẹ̀ máa dùn? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ò pọ́n àwọn àna ẹ̀ lé. Àwọn àna wọn tó nǹkan kan báyìí níwájú wọn. Yorùbá dẹ̀bọ̀, ẹ má bínú pé mo fẹ́ lo language yẹn, wọ́n lóró lànà. Àna téèyàn ń bọ́, téèyàn máa wò pé à wo ọmọbìnrin ò tẹ̀ dá, mò ń rọlá bàbá àtìyá rẹ̀ mọ́ lára, torí àwọn bàbá wọn àtìyá wọn, wọn ń ṣèyàn burúkú. Kí ọmọbìnrin yẹn gan délé kó máa sọ pé ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, mi ò ṣe ọkọ fẹ́, nítorí ọwọ́ ìfẹ́ tó nà sí, ọwọ́ ìfẹ́ tó nà sí àwọn ọmọ tó bí, tọmọbìnrin yẹn bí fún ẹ, ló gbọ́dọ̀ nà sí aya rẹ. When you transfer that love, the kind of love you have for your children that the woman gave birth to, when you transfer the love to your wife, the love will be transferred to your in-law. Àná ẹlòmíì ò jọ lójú, ẹlòmíì á kàn sọ̀rọ̀ kàṣà. Àná ẹ̀gán tún pè lórí fóònù pé, "Àà, bàbá alágbájá, ṣé nǹkan òótọ́ ni nǹkan tí mò ń gbọ́ pa ni? Ẹ wò ó, the worst yín ni kẹ́ wá ṣe o. Ó pè kẹ́ tètè wá mú ọmọ yín o. Ọmọ tó lò dọ̀bálẹ̀ fẹ́, tó lò bẹ̀bẹ̀ fẹ́ nínú ẹ̀rùn, nínú òjò, nígbà tó wọ̀ àtìgbà tó wọ̀, ó dà pé ò mọ̀ pé jẹ ni, ó dà pé ò mọ̀ pé vow ni. Nínú òjò, nínú ẹ̀rùn, nínú làálàá, nígbà tó wọ̀ àtìgbà tí ó wọ̀, èyí máa fi gbogbo ọjọ́ ayé mi fẹ́." Ọmọ yẹn wá di ẹni tó sọ the punching bag, tó wá fi ń sọ̀kúta ìbànújẹ́ ránṣẹ́ sí àwọn àna ẹ̀. Àìmọye ọkùnrin tó ń lu àna ẹ̀ lónìí o, tánà máa wá pé, "Bàbá lágbájá, ṣé òótọ́ ni nǹkan tí mo gbọ́?" Mo ní wá béèrè kí ló lè fà á tí wà tìyàwó ẹ̀ fi ń ṣe gbọ́n mi sí omi òtó, tó di pé àwọn ará àdúgbò wa mú yín, tó wá sọ fún àna ẹ̀ pé work ẹ̀ out, jáde nínú ilé ẹ̀. Tó bá dọjọ́ kan náà, wọ́n máa work it out. Àwọn àna ọmọ ẹ̀ náà máa work it out, because n téèyàn bá gbìn lèèyàn máa ká. Bíbélì sọ pé èèyàn ò lè gan Ọlọ́run. Ohun tí ènìyàn bá ti gbìn, òun ló máa ká. Irúgbìn ni tó máa germinate, tó dẹ̀ máa bẹ̀ sí sprout. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ó gbọ́dọ̀ pọ́n àwọn àna ẹ lé, kó fún wọn ní ọ̀wọ̀ tó tọ́, iyì tó tọ́.
Àwọn nǹkan kan wà tíyàwó ẹ̀ máa ṣe tó máa wave off, tí wàá torí pé, ah, wo ọjọ́ tí mo lọ bẹ ọmọ ìtàwọn àna mi ń bá mi sọ̀rọ̀, ọjọ́ tẹ́ ẹ kọ́ lọ ṣe introduction tí ó lọ síbẹ̀ láì jẹ́ pé ó kọ́ kérò lọ, tíyàwó ẹ tó sọ pé daddy mi, ẹni tí mo fẹ́ fẹ́ rè, wọ́n invite wọ nìkan lọ́jọ́ náà lọ́wọ́n adójúbólẹ̀ ẹ, yes sir, yes sir, wàá ṣe bí pé saint ni ẹ́. Àwọn náà máa sọ fún ẹ pé ṣé ó ready láti fẹ́ ọmọ ẹ lóòótọ́? Àwa ìkọ́ ọmọ ká tún máa lé ọmọ ẹ tí mú ẹ wálé, kò lè mẹ́lòmíì wálé. Àwa fọwọ́ sí tọwọ́ tẹsẹ̀, in as much tó ẹ pé òun ló rí ẹ tó sọ pé ó wú òun, a ò lè yàn lé lọ́wọ́. Ó tiẹ̀ wá ro tọjọ́ yẹn tí wọ́n gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, wọ́n béèrè agboolé ibi tó ti wá, wọ́n béèrè ìlú ẹ̀, wọ́n wò pé ó báàdì ẹ̀hún ìlú ò ní ṣe. Àmẹ́yẹ ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá ìtọ́ ẹ pé wọn ọ̀gbà kan fẹ́ra wọn. Èkìtì ò lè fẹ́ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ò lè fẹ́ Àkúrẹ́, Àkúrẹ́ ò lè fẹ́ Oǹdó, Oǹdó ò lè ṣe kinní kan. Ẹ bẹ́ẹ̀ bá mọ̀rú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni yẹn wá gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, irú àwọn yẹn ni wọ́n wá sọ di ẹni téèyàn ń yọnu sí nítorí pé orí àṣìṣe kékeré lára ìyàwó ẹ̀. Nígbà tó bá tán nínú ẹ, ṣó rò pé ó máa tán nínú àwọn àna ẹ̀? Tó bá yọjú sí wọn, ṣó rò pé wọ́n máa fojú rẹ̀ wò ẹ́? At the end of the day, bóyá ti rẹ́nìkan tó ń sọ fún wọn pé ẹ mọ Èkìtì lọ́mọ tí ọmọ yín mà mú wálé, ẹ má fẹ́ Èkìtì, agídí wọ́n ti le jù o, wọ́n ti lágídí jù, wọ́n ti lágídí jù, kì í gbọ́ kì í gbà ní wọ́n o. At the end of the day, wọ́n á sọ pé ṣáà sọ fún yín pé kẹ́ má jẹ́ kọ́ ọmọ yín fẹ́ lọ́dún náà lọ́hùn. Ó ti wá di ìwọ ló fà á, bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Kíyàwó ẹ gan, ìwọ àti ìyàwó ẹ kẹjọ máa ní gbólóhùn asọ̀ nínú ilé, kó gbọ́ tán kanlẹ̀kùn, kó jàǹnà ẹ ló kanlẹ̀kùn. Ẹ gbọ́dọ̀ pa gbogbo ohun tí ó ń ṣe yín yẹn tì, kẹ́ ẹ pretend bíi pé kò sí nǹkan kan, kó wá ku ẹ̀yin méjèèjì láti resolve issue yẹn, kẹ́ má fi àyè sílẹ̀ fún third party láti wọlé wá bá yín dá sí ohun tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yín. Àwọn àmúyẹ ọkùnrin rere ni mo kà fún ẹ yẹn. Àkọ́kọ́, ipò kẹfà, ok, a ti sọ mẹ́ta tẹ́lẹ̀, mẹ́ta míì. Ìkẹrin rẹ̀, òun náà ni ọkùnrin rere gbọ́dọ̀ bo ìhòhò ìyàwó rẹ̀. Ìkarùn-ún, òun náà ni ọkùnrin rere kò gbọ́dọ̀ gbé ìyàwó rẹ̀ sọ́wọ́ mọ̀lẹ́bí rẹ̀. Ìkẹfà, òun náà ni pé ọkùnrin rere ó gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún àwọn àna rẹ̀. Ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ ó lè má tó ọ lọ́jọ́ orí, bu ọlá àti ọ̀wọ̀ tó yẹ fún. Àbúrò ìyàwó ẹ ó lè má tó ẹ lọ́jọ́ orí, bu ọlá àti ọ̀wọ̀ tó yẹ fún, kó bọ̀wọ̀ fún wọn, kán rí ẹ bí ọkùnrin tó ṣe múyangàn láwùjọ. Kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ ọgbẹ́. Títí ọjọ́ 8, ọkùnrin àmúyẹ ọkùnrin rere apá kẹta ń bọ̀ ní ọjọ́ 8. Jọ̀ọ́ bá mi share program sọ́dọ̀ àwọn tó yẹ kó dé, kájọ dára wa lẹ́kọ̀ọ́. Ọkùnrin lèmi náà, ọkùnrin lèmi náà. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ibi tó bá dà pókù díẹ̀ káàsó lọ́dọ̀ tèmi náà tí mò ń sọ, èmi náà gbọ́dọ̀ ready láti ṣe àtúnṣe. Wò ó, jọ̀ọ́ má bínú, kì í ṣe pé bóyá mo fi bú wa. Ẹ jẹ́ á ṣe àtúnṣe ká lè jọ dé ilẹ̀ ìlérí. The two shall be one forever and ever and ever and ever, títí ikú yóò fi yà wọ́n. Wo, títí ọjọ́ 8, mo lẹ́ẹ̀kan sí mo tún kí gbogbo ọmọ Òsì nílé lóko in diaspora pé ẹ kú oríire ọba tuntun, ọba Stephen Alabi, ọmọlé àbárúbòjò lé ló wàárọ̀ lọ́hùn lé ọmọlé arúgbòjò ruling council tó gorí ìtẹ́ àpèrè àwọn bàbá rẹ̀ lónìí, tí gómìnà Oyèbánjí, gómìnà Èkìtì yóò gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Ẹ kí ẹṣin ọba kó jẹ oko pẹ́, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó di abẹ́rẹ́ láṣẹ Ọlọ́run ọba mi òkè. Títí ọjọ́ 8 tátù fayọ̀ pàdé. Orúkọ mi kò yí padà, Ambassador Rotimi Orílọ̀ àlèmí jẹ́, ọmọ wòlíì obìnrin ọní kíkẹ́ ọní títẹ́ ọní ṣéjọjọ lálẹ́ lágbára, ọmọ lóbi mọ̀ṣán, ọmọ lóbi èyí àrè gbígun, ọmọ òsì àṣìṣẹ́ òṣìṣẹ́ amúlẹ́lẹ́gbẹ̀rin wo ọmọ amúdàsílẹ̀ mo gun ẹnu tún ní ṣe tó rántún mo gun ẹnu pa ni. A tún fayọ̀ pàdé, ó dàbọ̀.